Mo kí yín, mo kí yín, ẹ kú déédé àsìkò yìí, gbogbo ojú tó wò mí àti gbogbo etí tó ń gbọ́ mi. Mo kí yín káàbọ̀ sórí àkọ́tún ìròyìn ní ìkànnì Awíkonko Tẹlifíṣàn lónìí, ọjọ́ Ajé, ọjọ́ 26 oṣù kínní ọdún 2026. Láṣẹ Èdùmàrè, gbogbo wa la ó rájé jẹun. Ọ̀sẹ̀ yìí yóò dùn fún wa, àdáwọ́lé wa yóò yọrí sí rere, iṣẹ́ wa ò ní dìṣẹ́, a ò ní ṣòwò fọmọ ẹlòmíì jẹ. Ọmọdásọlá Ìfúnníyì lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Nàìjíríà àti Amẹ́ríkà ṣèpàdé lórí ètò ààbò. Ohun tí Amẹ́ríkà sọ nípa ìkọlù mìíràn lórí àwọn agbébọn àtàwọn kókó tó jẹyọ níbi ìpàdé ọ̀hún, ẹ gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ẹgbẹ́ òṣèlú PDP tí mo wà, ó rọ̀ mí lọ́rùn. Ètò òṣèlú ní ìpàdé mi pẹ̀lú Tinubu dálé lórí, èmi kọ́ o, Gómìnà Ṣèyí Mákindé òun ló sọ bẹ́ẹ̀. Olùbàdàn ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Ládọjà, ó sọ̀rọ̀ lórí ìpèníjà ètò ààbò orílẹ̀-èdè Nàìjíríà. Ohun tí kábíyèsí sọ, ẹ gbọ́ nínú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn. Ọjọ́ gbogbo ní tolè, ọjọ́ kan ní tolóhun. Ọwọ́ ọmọ ogun Nàìjíríà tẹ obìnrin kan tó ń ta egbòogi olóró fún ikọ̀ Boko Haram ní ìpínlẹ̀ Borno. Kàyéfì ńlá lèyí o, ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé kan rèé o, níṣẹ́ ló po oògùn eku mọ́ oúnjẹ fún ọkọ rẹ̀. Ní báyìí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Orílẹ̀-èdè Nàìjíríà àti ilẹ̀ Amẹ́ríkà ti ṣe ìpàdé àkọ́kọ́ lórí ètò ààbò, èyí tí ààrẹ Amẹ́ríkà kéde nínú ọdún tó kọjá pé ó jẹ́ ohun tó ń kọ òun lóminú. Ní ìlú Àbújá, olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà, ní ìpàdé àkọ́kọ́ náà ti wáyé lọ́jọ́bọ̀, ọjọ́ 22 oṣù kínní ọdún tá a wà yìí. Ẹ rántí pé ní ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 2025, ó ní Trump kéde pé Nàìjíríà wà lára àwọn orílẹ̀-èdè tí òun fi ojú sí lára pẹ̀lú ẹ̀sùn pé wọ́n ń pa àwọn ọmọlẹ́yìn Kristi pẹ̀lú èròǹgbà láti pa wọ́n run, àmọ́ ìjọba Nàìjíríà ti jiyàn ẹ̀sùn náà. Lẹ́yìn náà ni Trump dúnkokò láti ṣe ìkọlù sí orílẹ̀-èdè Nàìjíríà, tó sì ṣèkọlù sí àwọn agbésùnmọ̀mí ní ìpínlẹ̀ Sokoto. Láti ìgbà náà sì ni ìjọba Nàìjíríà ti kéde láti jíròrò pẹ̀lú ìjọba Amẹ́ríkà lórí àwọn ẹ̀sùn náà. Níbi ìpàdé tó wáyé lọ́jọ́bọ̀ ní ìjọba Nàìjíríà ti wá kéde pé àjọṣepọ̀ tó wà láàrin orílẹ̀-èdè méjèèjì ní àlékún ti bá báyìí lójúnà àti dáàbòbo ẹ̀mí àti dúkìá lórílẹ̀-èdè Nàìjíríà. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé náà, mínísítà fún ètò ìròyìn àti ìlanilọ́yẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà, Mohammed Idris, sọ pé ìpàdé náà wáyé láti lè jẹ́ kí àlàáfíà jọba káàkiri gbogbo ibi tí wàhálà àti ìkọlù àwọn agbésùnmọ̀mí ti ń wáyé lórílẹ̀-èdè Nàìjíríà. Idris sọ pé ìgbésẹ̀ náà ṣàfihàn akitiyan ìjọba láti mú àlékún bá ìbáṣepọ̀ lórí ètò ààbò láàrin àwọn orílẹ̀-èdè méjèèjì. Ìpàdé náà tó jẹ́ àjọṣepọ̀ Amẹ́ríkà àti Nàìjíríà ní olùbádámọ̀ràn ààrẹ Tinubu lórí ètò ààbò, Nuhu Ribadu, àti akọ̀wé ìjọba ilẹ̀ Amẹ́ríkà lórí ètò ìṣèlú, Alison Uka, darí rẹ̀. Idris ní àjọṣepọ̀ láàrin orílẹ̀-èdè méjèèjì ti so ọ̀pọ̀lọpọ̀ èso rere. Ó tẹ̀síwájú pé iléeṣẹ́ ológun Nàìjíríà àtàwọn ẹ̀ṣọ́ ààbò ti ń ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú àwọn akẹgbẹ́ wọn ní ilẹ̀ Amẹ́ríkà láti fi ìmọ̀ kún ìmọ̀. Ó fi kún pé ìfarajìn náà ló jẹ́ kí Amẹ́ríkà jẹ́jẹ̀ẹ́ láti máa pèsè ohun èlò ìjagun fún Nàìjíríà fún ọdún 5 báyìí, tó fi mọ́ ìpèsè àwọn ohun èlò ojú òfurufú. Nínú àtẹ̀jáde tí iléeṣẹ́ Amẹ́ríkà ní Nàìjíríà fi sí ojú òpó ayélujára, wọ́n sọ pé àfojúsùn àjọṣepọ̀ tó wáyé náà ni láti mú àdínkù bá ìkọlù sáwọn ikọ̀ tí kò ní ẹni tí yóò gbè wọ́n níjà.
Pàápàá àwọn ọmọlẹ́yìn Kristi. Àtẹ̀jáde náà ní wọ́n fẹ́ pèsè ààyè fún gbogbo ọmọ Nàìjíríà láti lè ṣe ẹ̀sìn tó wù wọ́n láìsí ìbẹ̀rù ìkọlù àwọn agbésùmọ̀mí, agbébọn tàbí àwọn ọ̀daràn míì. Amẹ́ríkà ní àwọn fọwọ́ sí ìlànà tí Nàìjíríà fẹ́ lò láti mú àtúnṣe bá ètò ààbò tó wọ́lẹ̀ lápá ẹkùn àárín gbùngbùn àríwá Nàìjíríà. Wọ́n ní ibi ìpàdé náà ni wọ́n ti fẹnukò pé ìpàdé míì tí yóò bá wáyé máa jẹ́ nílẹ̀ Amẹ́ríkà lẹ́yìn tí ikọ̀ méjèèjì bá ti fẹnukò. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ti ṣe ìtẹnumọ́ rẹ̀ pé ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, rọ̀ òun lọ́rùn tí òun ò sì gbèrò láti fi ẹgbẹ́ náà sílẹ̀. Mákindé ló sọ èyí nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lẹ́yìn ìpàdé tó ṣe pẹ̀lú Ààrẹ Tinubu ní Àbújá ní Ọjọ́bọ̀ tó kọjá. Pẹ̀lú bí ọ̀pọ̀ àwọn gómìnà lẹ́gbẹ́ òṣèlú PDP ṣe ń fi ẹgbẹ́ náà sílẹ̀ bọ́ sínú ẹgbẹ́ òṣèlú mìíràn, Mákindé tẹnumọ́ pé òun ò ṣetán láti bọ́ sínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC. Ó sọ pé àbẹ̀wò tí òun ṣe sí Ààrẹ Tinubu kò dá lórí ọ̀rọ̀ òṣèlú bí kò ṣe ètò ìṣèlú èyí tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà tí kò sì ní nǹkan kan ṣe pẹ̀lú ẹgbẹ́ òṣèlú rárá. Nígbà tó ń dáhùn ìbéèrè lórí bóyá awuyewuye tó ń wáyé láàrin òun àti àwọn èèkàn ẹgbẹ́ òṣèlú PDP láìpẹ́ yìí ló mú tó fi ṣe ìpàdé tó lọ ṣe pẹ̀lú Tinubu àti pé bóyá ó fẹ́ bọ́ sínú ẹgbẹ́ òṣèlú APC, Mákindé sọ pé ibi tí òun wà ó rọ̀ òun lọ́rùn. Ó tẹpẹlẹ mọ́ pé bí ó tilẹ̀ jẹ́ pé òun ṣetán láti bá Ààrẹ Tinubu ṣiṣẹ́ papọ̀ lórí àwọn nǹkan tó jẹ́ ọ̀rọ̀ ìlú, síbẹ̀ ó ní ìfarajìn òun sí ẹgbẹ́ òṣèlú PDP kò yẹ̀ bá rárá. Mákindé wòye pé Nàìjíríà nílò ẹgbẹ́ alátakò tó lágbára gidi fún ìṣèjọba àwa arawa tó dúró re, pàápàá bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe múra fún ètò ìdìbò gbogbogbò ọdún 2027. Ó fi kún pé níbi níní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú ìṣèjọba tó wà lóde kò túmọ̀ sí pé òun fẹ́ fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ tàbí yapa lórí àwọn ìlànà ẹgbẹ́ òun. Ó tẹ̀síwájú pé àwọn olórí wọn ní láti ṣiṣẹ́ papọ̀ lórí àwọn nǹkan tó kọjá ọ̀rọ̀ òṣèlú, pàápàá ohun tó bá ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ààbò àti mímú àdínkù bá ìṣẹ́ òun òṣì. Mákindé ní lóòótọ́ ni a wà lẹ́gbẹ́ òṣèlú ọ̀tọ̀ọ̀tọ̀, ṣùgbọ́n Nàìjíríà nílò àkànṣe iṣẹ́ tí gbogbo wa gbọ́dọ̀ pawọ́pọ̀ ṣe nítorí ìgbáyégbádùn àwọn èèyàn. Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà, ló ti bu ẹnu àtẹ́ lu bí ìṣòro ètò ààbò ṣe ti ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra láti ọjọ́ tó ti pẹ́. Ọba Ládọjà sọ èyí nígbà tó ń sọ̀rọ̀ níbi ètò ayẹyẹ ọdún 23 ìdásílẹ̀ iléeṣẹ́ ìròyìn kan tó wáyé nílùú Àbújá lọ́jọ́bọ̀, níbi tí Olùbàdàn ti jẹ́ àlejò pàtàkì níbi ayẹyẹ náà. Nígbà tó ń fèsì sí ọ̀rọ̀ mínísítà fún ọ̀rọ̀ òkè òkun pé ìṣòro ètò ààbò tí Nàìjíríà ní fì sí apá ibìkan ju ibìkan lọ, Ọba Ládọjà ní ìṣòro yìí ti wà fún ìgbà pípẹ́. Olùbàdàn ní mo gba ọ̀rọ̀ tó sọ, ṣùgbọ́n ó ti ń pẹ́ jù. Kò sí ẹnikẹ́ni tó ń gbé pẹ̀lú ìfọ̀kànbalẹ̀ mọ́, bẹ́ẹ̀ la ò mọbi tí ìkọlù míì yóò tún ti wáyé. Olùbàdàn fi kún pé kò yẹ kí ìjọba fi ojú ọ̀rọ̀ ẹ̀sìn wo ìṣòro ètò ààbò èyí tó ń bá orílẹ̀-èdè Nàìjíríà fínra. Kábíyèsí ọ̀hún tẹ̀síwájú pé n ò gbà pé ọ̀rọ̀ ẹ̀sìn ni, kì í ṣe ọ̀rọ̀ ẹ̀sìn rárá, ṣùgbọ́n àwọn èèyàn kan fẹ́ kó dàbí pé ọ̀rọ̀ ẹ̀sìn ni fún èrè tiwọn. Lára àwọn ìkàn míì tó wà níbi ayẹyẹ náà ni ààrẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin nígbà kan rí Bukola Saraki, gómìnà ìpínlẹ̀ Kaduna tẹ́lẹ̀ Malam Nasir El-Rufai àti ọmọ Ilé Ìgbìmọ̀ Aṣòfin nígbà kan rí Ọ̀nàrẹ́bù Nnenna Elendu Ukeje. Ọwọ́.
Ọmọ ogun Nàìjíríà ti tẹ obìnrin kan ẹni tí orúkọ rẹ̀ ń jẹ́ Hawa Abdulazeez lórí ẹ̀sùn pé ó ló máa ń kó oògùn olóró fún àwọn ọmọ ikọ̀ Boko Haram ní ìhà àríwá. Agbẹnusọ iléeṣẹ́ ọmọ ogun ẹ̀ka ti Joint Task Force Operation Hadin Kai, Sani Uba, ló sọ pé ìjọba ìbílẹ̀ Askira Uba ní ìpínlẹ̀ Borno ní ọwọ́ ti tẹ àfúrásì ọ̀hún. Ọ̀gágun Uba sọ pé ọmọbìnrin náà ló ń kó egbòogi igbó fún Boko Haram ní agbègbè ọ̀hún àti àyíká rẹ̀. Uba sọ pé àwọn ọmọ ogun lábẹ́ àkóso Operation Desert Sanity Fit wọ́n tún ti ṣe àṣeyọrí míì láti rẹ́yìn àwọn agbésùnmọ̀mí ní ìhà àríwá. Ó ní lẹ́yìn tí àwọn kan sin wá ní gbẹ́rẹ́ ìpàkọ́ lọ́jọ́ 23 oṣù kínní ọdún yìí, a fi ṣìnkún òfin mú Hawa Abdulazeez, ẹni ọdún 65, ní ìjọba ìbílẹ̀ Askira Uba ní ìpínlẹ̀ Borno. Àfúrásì náà ni a gbọ́ pé ó ń ta egbòogi igbó fún àwọn agbésùnmọ̀mí Boko Haram ní agbègbè ọ̀hún àti àwọn agbègbè tó yíká, tó sì jẹ́ ọ̀kan gbòógì lára àwọn tó ń ta egbòogi olóró láyìíká ọ̀hún. Ìwádìí fi hàn pé ìjọba ìbílẹ̀ Satibaruwa tó wà ní ìpínlẹ̀ Taraba ní obìnrin náà ti máa ń ra oògùn olóró ọ̀hún kó tó máa pín káàkiri fún àwọn oníbàárà rẹ̀. Nígbà tí ọwọ́ tẹ àfúrásì náà, ìdí igbó 14 tí ìwọ̀n rẹ̀ tó 30 kílò òní wọ́n ká mọ́ lọ́wọ́. Uba parí ọ̀rọ̀ rẹ̀ pé afurasí ọ̀hún ó ti wà ní àkàtà àwọn báyìí fún ìwádìí ní kíkún. Ó fi kún pé iṣẹ́ ti ń lọ lọ́wọ́ láti fi páńpẹ́ òfin mú àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ náà. Ìyàwó àṣẹ̀ṣẹ̀gbé kan ló ti po oògùn eku mọ́ oúnjẹ fún ọkọ rẹ̀, èyí tó sì ti rán ọkùnrin náà lọ sí ọ̀run alákejì. Iléeṣẹ́ ọlọ́pàá sọ pé ọwọ́ ti tẹ obìnrin ìyàwó ọ̀sìngín kan ní ìlú Gausa ní ìpínlẹ̀ Jigawa lẹ́kùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ọlọ́pàá ṣe sọ, nǹkan bíi aago 5 nírọ̀lẹ́ ọjọ́ Ẹtì ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ ní ọjọ́ 23 oṣù kínní ọdún tá a wà yìí. Arábìnrin náà ní bí àwọn òbí òun ṣe fi ipá mú òun láti fẹ́ arákùnrin náà, ó ní kò dùn mọ́ òun nínú, tó sì ṣokùnfà bí òun ṣe pinnu láti kúkú gba ẹ̀mí rẹ̀. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Jigawa, SP Adam, ṣàlàyé pé nígbà tí wọ́n ó fi gbé ọkọ ìyàwó tuntun náà dìgbàdìgbà dé ilé ìwòsàn, ẹ̀mí bọ́ lára rẹ̀ lásìkò tí wọ́n ń fún ní ìtọ́jú nílé ìwòsàn ọ̀hún. Àwọn ọlọ́pàá ní ìyàwó arákùnrin tó dolóògbé náà ṣàlàyé lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò lágọ̀ọ́ ọlọ́pàá pé òun po oògùn eku mọ́ oúnjẹ fún ọkọ òun ni. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá Jigawa ṣàlàyé síwájú sí pé arábìnrin náà jẹ́wọ́ pé àbúrò òun kan òun lòún rán láti lọ́ọ́ ra oògùn tí òun pò mọ́ oúnjẹ fún ọkọ òun tó fi dèrò ọ̀run ọ̀hún. Tó kì í dùn kó pọ̀, ṣókí báyìí náà lọ́bẹ̀ ògè. Ìròyìn Awíkonko tẹlifíṣàn kò ní jù báyìí lọ fún tòní. Ọmọdásọ́lá Ìfúnníyì lóníròyìn. Ọ̀sẹ̀ yóò pè wá láṣẹ Èdùmàrè. Ẹ ṣeun tẹ̀ ń wò wá, tẹ̀ ń tẹ́tí sí wa. Ó dìgbà kan náà, ire o.